Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ìyanu lorúkọ rẹ, ayérayé, ìyanu mọ̀mọ́ lorúkọ rẹ. Mo ní ìyanu lorúkọ rẹ, Ọlọ́run àgbà ńlá, ìyanu lorúkọ rẹ. Bàbá mi tó ń ṣeun tẹ́nikẹ́ni ò lè ṣe, ìyanu lorúkọ rẹ. Mo ní òkú ọjọ́ 4, ìwọ ló jí dìde, ìyanu lorúkọ rẹ. Onísun ẹ̀jẹ̀ ńkọ́ lọ́jọ́ ọjọ́sí, ìwọ ló mú láradá, ìyanu lorúkọ rẹ. Mo ní egungun gbígbẹ wọ́n di alààyè, ìyanu lorúkọ rẹ. Ọlá Express sáàárín alábàálùbù omi òkun, ìyanu lorúkọ rẹ. Oníyanu ṣẹ́jú ṣẹ́jú, oníyanu wákàtí, oníyanu ọjọọjọ́, ìyanu lorúkọ rẹ. Ìyanu lorúkọ rẹ, ayérayé, Ọlọ́run nínú àwọn ọ̀run, ìyanu lorúkọ rẹ ń jẹ́. Kábíyèsí, ìyanu lorúkọ rẹ máa ń jẹ́. Ìyanu lorúkọ ẹ ń jẹ́. Oníyanu ìgbà gbogbo, oníyanu wíníwíní, oníyanu ìṣẹ́jú ìṣẹ́jú, oníyanu wákàtí wákàtí, oníyanu ọjọọjọ́, oníyanu oṣooṣù, oníyanu ọdún ọdún, oníyanu gbogbo ìgbà. Ìyanu lorúkọ rẹ ń jẹ́. Àwa má rídìí àti ẹ̀ lè ka gbogbo ìyanu rẹ tán nínú ayé wa, nínú ìgbà àwọn bàbá wa pàápàá, ìyanu rẹ pọ̀, kò láfiwé. Òun ló jẹ́ kí èmi múrin sẹ́nu lóòrè ẹni tí mò ń pè ìyanu lorúkọ rẹ o, oníyanu gbogbo ìgbà. Mo wá fi ayé tèmi náà, mo wá fi ṣe yanu, kó síjú àánú wò mí, kó bójú wolẹ̀, kó fi ayé mi kó fi ṣe yanu. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní, àdúrà ẹyọ kan tí mo mú sẹ́nu rèé. Kẹ́yìn náà kẹ́ ẹ tètè yá lanu yín, kẹ́ ẹ gbójú sókè, kẹ́ ẹ bá ń sọ fún Olódùmarè pé kó fi ayé tiyín pàápàá kó fi ṣe yanu. Kí máa fi yẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò, Ayálúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀ bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ti mọ̀ pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, fàájì ti bẹ̀rẹ̀ sí ní ṣàn nínú ilé yín náà nìyẹn. Èmi àti èkejì mi náà lájọ dé sórí ètò. Ẹ ǹlẹ́ mọ̀mọ́.
Àwa nìyẹn o. Gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá la tún kí lákọ̀tún lówùúrọ̀ yìí lórí ètò ìjíròrò òwúrọ̀ níléeṣẹ́ yìí kan náà ní Kaftan Television Yorùbá lórí Star Times 132, níbi tí a ti ń ṣe
àfojúsùn ayé tó rẹwà,
níbi tí a ti ń gbé àṣà àti ìṣe lárugẹ, ètò Yorùbá tá a ti ń gbé lárugẹ. Ǹjẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Aláwùrábí, ọba mi àṣekàn mátìkà lẹ́yìn tó ń ṣọ́ wa lọ lójoojúmọ́. Bá a ṣe ń sọ pé à ń lọ tá à ń padà bọ̀, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára wa, ipá wa kọ́, okun tá a ní kọ́ ló tó bẹ́ẹ̀, bí kò ṣe àánú àti oore ọ̀fẹ́ èyí tá a rí gbà lọ́wọ́ ọba adẹ́dàá ṣẹ̀dá èyí tó fún wa lọ́rọ̀ sọ. Bàbá àgbàlagbà, a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá pátápátá tẹ̀ ń ṣe ìgbélárugẹ àṣà àti ìṣẹ̀dálẹ̀ Yorùbá. À ń dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn bẹ́ẹ̀ ṣe ń kí wa lẹ́yìn. Gbogbo ládéládé, lọ́balọ́ba, níjòyè níjòyè pátápátá, gbogbo bọ̀rọ̀kìnní, olówó àti mẹ̀kúnnù, gbogbo kó wa wa pátápátá, arúgbó àti omidan, gbogbo wa pátápátá la kí nílẹ̀ yìí ní sáà tá a wà yìí. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú, Ojúmọ́ ìṣẹ́gun náà ni yóò tún jẹ́ fún gbogbo wa lọ́lá Ọlọ́run. Ẹ wá káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò náà, Ìjíròrò Òwúrọ̀ lónìí. Apá àtòní ó máa lọ sí à ń sọ̀rọ̀ ètò òṣèlú, à ń sọ̀rọ̀ ètò ẹ̀kọ́, à ń sọ̀rọ̀ ètò ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kẹ́ wá mú kalẹ̀, kẹ́ ìfẹ̀yìntì, kẹ́ wá nǹkan sẹ́gbẹ̀ẹ́ tẹ́ ẹ máa fi panu, tá a jọ máa fi jíròrò nínú ilé níbí tẹ̀yìn náà tí máa máa bá wa dá sí lọ́nà kan tàbí èkejì. Yètúndé Adéyẹmọ lórúkọ tèmi, èmi lọmọ lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ àgbógbómọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, aya wọn ló mú Èkìtì nílé Adéyẹmọ, má sọ kọlà sílé àòfin. Ẹ mẹ́jọ ẹ̀yin tèmi lóńdó, ẹ̀yin okun, ẹ̀yin tèmi lẹ́kìtì, ẹ máa bá wa bọ̀ pẹ̀lú ọlá aya Ọ̀nàbàjọ, aya wọn níjẹ̀bú.
Aya wọn ni, ọmọ wọn ń jẹ̀bú, aya wọn ń jẹ̀bú.
Àbí o.
Gbogbo ẹ̀ ń bú ni.
Two in one.
Gbogbo ẹ̀ ni ó dà ẹ. Gbogbo ẹ̀yin tiwa lọ́ọ̀dẹ̀, gbogbo yín pátápátá làkí bá ti máa ń sọ pé a lólòdì ẹnìkan ṣo báyìí. Gbogbo yín pátápátá òun náà làkí àkìyín kàbọ̀ sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lọ́jọ́ tẹ̀ní. Kó tó di pé a máa lọ sí àgbàmì ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lọ́jọ́ tìtẹ̀ní, ọ̀rọ̀ mọ́rọ̀ kékeré tá a máa fi ṣíra wa létí ẹ lóru ẹ̀ní, òun ni a máa pe àkórí ẹ̀ ní ká ní ẹ̀mí tí ń ran ọmọlàkejì lọ́wọ́. Gbogbo wa tá a wà nílé, gbogbo ipò tá a ti bára wa pátápátá, bóyá kí n tiẹ̀ sọ wípé gbèdéke tí ọ̀rọ̀ ètò òṣèlú ilẹ̀ yìí wà, tí èèyàn kan bá sọ pé àwo mi ò lè ran ẹnì kankan lọ́wọ́lọ́wọ́ yìí, ó tó bẹ́ẹ̀,
Adé yìí ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n a tún lè sọ wípé torí pé bí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé ṣe rí àbí bí ìlú ṣe rí, kò sọ̀rọ̀ owó, kò sí nǹkan kan, a tún ní lè ran àwọn èèyàn lọ́wọ́ ní ìwọ̀nba tí agbára wa ká, kò dáa.
ọ̀rọ̀ ètò ìṣèlú ṣe rí, bàbá ká tá a lè ṣe níwọ̀nba.
N tó dáa ni tá a bá ní ẹ̀mí tí ń ran ọmọlàkejì lọ́wọ́, pàápàá bí ìlú ṣe rí. Ṣùgbọ́n tí wọ́n sì tún ní lọ́kàn pé ìwọ̀nba kékeré tí mo ní yìí o, màá tún fi ran lágbájá lọ́wọ́ o.
lágbájá lọ́wọ́ o, Níwọ̀nba o.
Wọ́n ní bí ọwọ́ ẹkú ṣe tó ló ṣe fi ń bójú.
àwọn ló fi nu ẹnu Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé tá a bá lè ràn yàn lọ́wọ́ pẹ̀lú kékeré
tó wà lọ́wọ́ wa,
tá a bá ní tó pọ̀, a máa lè ràn yàn lọ́wọ́.
A máa lè ran èèyàn púpọ̀ lọ́wọ́, bó tiẹ̀ wá jẹ́ pé díẹ̀díẹ̀ la fẹ́ fi ràn wọ́n lọ́wọ́ nínú púpọ̀ tó wà lọ́wọ́ wa yẹn.
lọ́wọ́
Ìyẹn ni pé ká nípa nínú ayé àwọn èèyàn.
nínú ayé wọn.
Nǹkan tó dáa ni ipa tá a níyẹn. Àwa lè máa rò pé ah ah mo rà mo lẹ́mìí ẹ̀ láti ràn yàn lọ́wọ́, màá ràn lágbájá lọ́wọ́, màá ràn tàmẹ̀dù lọ́wọ́. Kò séèyàn tó ràn yàn lọ́wọ́ tó kọ̀ ràn yàn lọ́wọ́ ṣá. Èrè ẹ̀ wà.
tí ò ní Gbèrè ẹ̀.
O lè má gbà lẹ́sẹ̀kẹsẹ̀, o lè má gbà níran tiẹ̀ àbí ìran ọmọ ẹ̀. Ó lè jẹ́ ìran ọmọ ọmọ ẹ̀ àti àwọn ìran ọmọ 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 ló máa gbà á tí wọn ò ní gbàgbé láéláé.
Ṣé o tiẹ̀ rí i níbi tí ọ̀rọ̀ ayé dé yìí, ó tiẹ̀ ti yàtọ̀ sí ti tàwọn bàbá wa, ti tàwọn bàbá wa ló sọ ohun sórí gbogbo nǹkan láyé tá wà ń sìn, àfi bí idán.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó ṣiṣẹ́.
I'm telling you.
Bẹ́ẹ̀ ni, ọlá ò parọ́.
Bí jet ni.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe burúkú, bí jet ló gbé rẹ̀.
ó máa kíákíá ló máa, bẹ́ẹ̀ ni.
Tó o bá dẹ̀ ṣe rere náà, wá ti máa rí àwọn àpẹẹrẹ yẹn.
Wípé èrè rere mi ni mò ń jẹ yìí o.
ní kò pẹ́ kò pẹ́ Kò pẹ́ kò pẹ́, wá tí ẹ rí ní tí ìmí àṣẹlẹ̀ sọ pé ah, Ọlọ́run ló wà ní kí n ṣe eléyìí tí mo wọn bá tí mo ṣe fún lágbájá yìí.
yìí. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ibi tí mo ti ń gbà, ẹ wo ibi tí mo ti ń gbà, ẹ wo ibi tí mo ti ń gbà.
Ìwọ̀nba tí mo ṣe sí tàmẹ̀dò yìí. Wàá ní wàá kọ̀ rí pé bóyá message kan ló gbà àbí nǹkan kan ló ṣẹlẹ̀, wàá kọ̀dà èdè máa wà wo nǹkan tó máa ń sọ nìyẹn pé tá a bá sọ̀kò sọ́jà o, Ọjọ́ tí mo dẹ̀ rí bọ̀bọ́ yẹn o, kò dẹ̀ sí much lọ́wọ́ mi náà o, ó dẹ̀ kọ́ nídìí ìrànlọ́wọ́ ni o, Mo dẹ̀ kọ́ ṣe fẹ́ wá wò ó sí ni o.
tí mo dẹ̀ ara ilé ẹni ló ń bá. Mo kàn dẹ̀ ṣoore. Ó tiẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe ní orí àwọn ẹ̀rọ ayélujára wa nísìnyí, àwọn TikTok, gbogbo ẹ̀, orí àwọn pranks yẹn, ká ti bi ìṣáná yẹn, ká ti bẹ̀ kíyèsí oògùn Tán ní ẹlòmíì á kàn sọ pé à, ẹ jẹ́ fún mi ₦5.
ká ti kíyèsí oògùn.
Ó fẹ́ fi dán wò, ó kówó tó pọ̀ sápò.
Ẹ ó lè jẹ́ ẹni tó ń tọrọ bárà ló lọ bèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ ó fẹ́ wò bóyá ìwọ tó ń tọrọ o ní ẹ̀mí láti fúnyàn, láti ràn yàn lọ́wọ́.
ẹ̀mí fífún ṣàánú. Bẹ́ẹ̀ni.
Torí mo wò kan lórí TikTok náà ni, bọ̀bọ́ yẹn, ṣé bárà ló ń tọrọ àbí búrẹ́dì ló ń tà àbí nǹkan, ó fẹ́ wò ẹ́ bóyá ó nẹ̀mí tó ń ràn yàn lọ́wọ́ ni, jọ fún un ní ṣé ₦5 àbí ₦50, ebi ń pa òun, òun wà stranded. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà lé Wọ́n lè bí ajá. Go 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 go, no ₦50, no kinní kan, torí ó múra bí ẹni tí ò ní nǹkan kan lọ́wọ́. Ó ṣe wá dọ́dọ̀ bọ̀bọ́ yẹn ní pé àkójọ kó fún un. Ìyẹn wá ní, "Ah, me and me too, I no get o, na only this kinní kan I get, oya take." Bó ṣe gba owó yẹn báyìí, bó ṣe pé àwọn tó ń jọ ń ṣe pranks yẹn nìyẹn pé Ẹ máa bọ̀.
Àwọn tó jọ ń ṣe pé máa bọ̀ o. Ọwọ́ ti dẹ o.
Ẹni tí àwọn máa fún ní owó tí àwọn gbé dání ní 100,000.
Yíyan tí ò ní ju bí ₦100 lọ lọ́wọ́ mọ́.
Lọ́wọ́ mọ́ àbí 200 ni wọ́n fún un. Ni bọ̀bọ́ yẹn kígbe pé yéè láyé òun o, òun ṣoore. Ó túmọ̀ sí pé Ọlọ́run ò pẹ́ kó tó san oore mọ́.
Kì í pẹ́ Lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Bóyá ó ṣe pẹ́ kó tó san ibi mọ́, náà ni kò ṣe pẹ́ kó tó san oore mọ́.
Bẹ́ẹ̀ náà ni ò ṣe
Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ṣe àwọn èèyàn lẹ́san, la máa ṣe oore tó dẹ̀ jẹ́ pé àwọn ìrànlọ́wọ́ tá a nílò ní tipẹ́tipẹ́, àwọn ìrànlọ́wọ́ yẹn á dẹ̀ máa jáde. Wọ́n á máa wò pé, ah, Ọlọ́run ló máa ní kí n ṣe ìwọ̀nba tí mo ṣe Ẹ̀bí láyé ṣe rí ni.
Mo ṣe yìí.
Ẹ jẹ́ ká ní ẹ̀mí tó ń ran ara ẹni lọ́wọ́, nítorí pé n tó da náà lélẹ́yìí. Wọ́n pé èrè tíṣà kò sí lọ́rùn mọ́.
Kò sí lọ́rùn mọ́ o.
Àti ilé ayé yìí náà ni ló ti bẹ̀rẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni tíṣà ti ń gbèrè ẹ̀ báyìí o.
Ọ̀rọ̀ tá a mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore nílé lè ṣé ká lọ sílé agbára, ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Tá a bá padà dé, ká wá kan lọ agbami ọ̀rọ̀ tá a máa bára wa sọ lórí ètò lẹ́ni. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Bẹ́ẹ̀ tí rẹ́rìn músẹ́ lẹ́nu mi.
Làwa náà rẹ́rìn.
Ẹ̀rín ni o, ẹ̀rín músẹ́ músẹ́.
Ẹ̀rín là máa rín.
Bẹ́ẹ̀ ni, láṣẹ Ọlọ́run ọba. Inú mi sì dùn wípé gbogbo ẹ̀yin tẹ̀ wá nílé náà, ẹ̀ ń fi ẹ̀rín yẹn náà dá padà fún wa. Bó tilẹ̀ jẹ́ wípé bóyá kò dùn tó àbí kò tiẹ̀ gba ẹ̀rín, ṣùgbọ́n ẹ jẹ́ ká rẹ́rìn. Wọ́n ti sọ wípé ẹ̀rín dáa ká máa rín.
A gbọ́dọ̀ rẹ́rìn. A máa fi máa pàrònú rẹ́.
Ju ká máa fajúro lọ.
Ó máa dáa.
Ẹ o, bí mo ti ń kí wa káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ léni, ẹ jẹ́ ká máa rín ẹ̀rín. Ẹ̀rín ló dáa ká máa rín lọ́pọ̀lọpọ̀ ìgbà. Gbogbo ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu.
Ó tún dẹ́rìn pa mí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àṣẹ́rìn máa ń ràn.
Ó máa ń ràn. Ẹ̀rín dẹ̀dà bó ṣe fine, bó ṣe rẹ́rìn ẹ̀, owó ẹ̀ fine.
Ayé ayé.
Ẹ o, ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lẹ́nu ló jẹ́ kí n kọ́kọ́ sọ tó lẹ́rìn dé, nítorí pé ó lè dàbí bákan bákan ní pé ètò ìdìbò ń lọ lọ́wọ́, a sì ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn, a bá ṣe dìbò, bá ṣe yan olórin míì sí ìjọba. Àwọn ASUU ti àwọn iléèwé gíga tí wọ́n yọ iṣẹ́ lódì.
Ọ̀rọ̀ wọn ò tí ì níyanjú. Bí oṣù 8 báyìí.
Wọ́n sì wà ń bẹ̀. Gbogbo àwọn ọmọ èyí tó lọ kọ́ṣẹ́ ti kọ́ṣẹ́ parí, èyí tó máa bímọ ti bímọ, ọmọ ti wú yín.
Níbi tó bí tó bímọ yẹn, ọmọ kan ó lò lórí social media before strike, after strike, gbogbo ẹ̀ ló ṣe. Before strike, sísí ni ó pẹlẹbẹ ó ṣe. During strike, ó ti lóyún.
Ti lóyún, ó ti bímọ.
Strike sì ń lọ lọ́wọ́ báyìí, ó ti bímọ.
Ẹ̀ráyé eléyìí tó túmọ̀ sí pé báwo la ṣe ń ṣe ọ̀rọ̀ ètò òṣèlú yìí, ṣé à ń ṣe dáadáa bó ṣe yẹ ká ṣe? Nítorí nígbà tí ìjọba kan bá wà láti bí ọdún 8, tí àwọn iléèwé gíga tí wọ́n dẹ̀ ń yanṣẹ́ lódì, tí a dẹ̀ rí yanjú, tá a dẹ̀ fẹ́ gbéjọba lẹ̀ fún àwọn ìjọba míì.
Àwọn yẹn ló máa ṣe miracle.
Kábíyèsí.
Assignment táwọn yẹn máa kọ́kọ́ gbà nìyẹn.
Ṣé n tó wá bójú mu nìyẹn? Nítorí pé ó dàbí ìgbà tó jẹ́ pé unfinished Kínní ẹ tún fẹ́ transfer ẹ̀.
Job. Unfinished project, wọ́n fẹ́ kán finish ẹ̀ náà ni. Ṣé o mọ̀?
Ẹ tún fẹ́ bá ẹ fẹ́ bá wa transfer ẹ̀ sí àwọn ìjọba míì.
Àwọn yẹn ni magician tó máa wá fix ẹ̀.
Àwọn ọ̀rọ̀ tá a tẹ̀ fẹ́ wò lé ní apá ibi tá a fẹ́ dúró sí dáadáa ni pé ètò iléèwé gíga yìí gan, ṣó tiẹ̀ wá tó nǹkan tó bàbàrà mọ́ ètò ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ nílẹ̀ wa?
orílẹ̀-èdè Nàìjíríà.
Ọwọ́ wo ni a fi mú àwa èèyàn? Ọwọ́ wo ni ìjọba gan fi bá wa mú? Nítorí mo rántí pé ìgbà tá à ń dàgbà, tá a ṣẹ̀ ń dàgbà, tá à ń lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, Tá à ń lọ iléèwé gíga, ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ yìí bó ṣe mumú lọ́kàn àwọn òbí wa rèé.
Kí ló ń sọ yìí?
Ọmọ mi ò gbọ́dọ̀ kàwé ni. Bó kọ aṣọ kan lọ́rùn mi, ẹ̀ kàwé.
Màá
Bó kọ aṣọ kan lọ́rùn mi, ẹ̀ kàwé.
Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ̀ pé generation tá wà yìí kò rí bẹ́ẹ̀ mọ́?
Kò rí bẹ́ẹ̀ mọ́.
Àwọn òbí gan wọn ò mú wọn ò kó ọmọ ní pápá mọ́ra mọ́ láti lọ kàwé, láti ṣoríire.
Nígbà tí wọ́n rí result.
Short cut ti pọ̀.
Gbà tí wọ́n rí result.
Short cut ti pọ̀ ni.
Ibi tó ń sọ nìyẹn.
Ẹ result wo ni wọ́n ń sọ?
Ah, mo rò pé bóyá ń gbé bá àwọn ọmọ kàwé tán, wọn ríṣẹ́, wọn ṣe nǹkan kan, mo rò pé ìyẹn ló ń sọ.
Ààrẹ náà ni, ààrẹ ní point kan ni, ṣùgbọ́n nísìnyí gan short cut ti pọ̀. Ọmọ kàwé wọn, ọmọ ẹ̀yìn, ọmọ tó lọ iléèwé gíga, ìyá ẹ̀ máa wò pa iṣẹ́ ló fẹ́ fi ṣe, iṣẹ́ rẹ̀ kò sí ń gbòòrò.
Ó ti wọ́ láti ilẹ̀.
Ó ti wọ́ láti ilẹ̀. Nísìnyí, má bínú, àwọn ọmọ kéékèèké tí wọ́n ní ìwé ẹ̀rí, tí wọ́n ní nǹkan kan là ń celebrate kiri lórí social media. Wọ́n ra mọ́tò ilé lọ́tún, mọ́tò ilé lọ́sìn, bó náà ti rówó? Ṣé influential business tí wọ́n ń ṣe yẹn náà ni wọ́n ti ń rówó, tó jẹ́ pé ẹnìkankan ò jọ wọ́n lójú mọ́ nígboro? Kò sí bọ̀wọ̀ fún àgbà, kò sí bọ̀wọ̀ fún ẹ̀gbọ́n, kò sí bọ̀wọ̀ fún ẹni jù ẹ lọ. Mò ń gbọ́rọ̀ ẹ.
Ẹ Ọlá, ọ̀rọ̀ ló sọ, ò ní sọ mí.
Àmín.
Ò ní sọ èyí tó máa sọ gbẹ̀yìn.
Ẹ bá mi.
Ètò ìdìbò ń bọ̀. Ìpolongo ìdìbò náà máa bẹ̀rẹ̀ láìpẹ́, láì jìnnà. Ká mọ̀ pé ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn.
Àwọn kan tiẹ̀ ti ń ṣe ìpolongo lábẹ́nú.
Lábẹ́nú.
Wọ́n ti ń invite this, invite that, invite àwọn ẹgbẹ́ ilé, invite àwọn ẹgbẹ́ ẹ̀tọ́.
That, ó dáa. Ó dáa. Ká ṣàṣìra wa létí, ká má jọjọ́ iwájú wa mọ́ ohun ibi tó ń pa wá báyìí báyìí.
Ẹ má jẹ wọn mọ́ nínú oyún.
Nínú oyún. Ṣé o mọ̀ pé nísìnyí, àwọn tó wà léṣe ètò ìṣèjọba, wọ́n kúkú mọ̀ bí ìlú ṣe rí. Kó má jẹ́ pé oúnjẹ tí ò sí ń gbòòrò náà fi máa ní kẹta bóyín. Kò tiẹ̀ wá yé wa mọ́, ẹni tó máa ṣe gan kò yé wa. Bíi pé ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run nígbà tá a bá ń pariwo pé ẹ jáde, ẹ dìbò, ìbò yín máa ká, ìbò yín máa ṣe. Èèyàn mélòó, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mélòó ló nígbàgbọ́ nínú ètò ìdìbò lórílẹ̀ yìí mọ́? Ká fi yẹn sápá bẹ́ẹ̀. Ká wá rántí pé campaign ń bọ̀, oríṣiríṣi nǹkan náà máa máa gbé jáde. Àwọn ohun tó jẹ́ ẹ̀tọ́ wa, tó yẹ kó jẹ́ tiwa, náà máa máa fi ṣe compensation fún wa, náà fi máa máa canvas wa láti fi dìbò fún wọn káwọn lè wọlé.
Can you imagine? A máa ṣe títì, ẹjọ́, ṣé kìí ṣe ẹ̀tọ́ ìjọba?
A máa ṣe títì, ṣé A máa fún yín ná, ṣé kìí ṣẹ̀tọ́ wọn?
A máa ètò ìlera tó dáńgájíá.
Ìlera, ṣé kìí ṣẹ̀tọ́ wọn? A máa ṣe ná, ṣé kìí ṣẹ̀tọ́ wọn láti ṣe fún wa?
Iná mọ̀nàmọ́ná ò ní ṣe mọ̀nàmọ́ná mọ́. Dákun.
Ètò ẹ̀kọ́ ibẹ̀ la wá dé yìí. Ó wá farahàn gbẹ̀ǹdẹ̀kẹ̀ ní lẹ́yìn kí láyé àwọn bàbá wa, àwọn bàbá wa lẹ, àwọn bàbá tiwa, àwọn bàbá tó bí àwọn bàbá tiwa, ṣe mọ̀ pé ẹ̀kọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ojú dúdú gbà yẹn.
Nígbà yẹn Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kó tó dìgbà yẹn gan, àwọn bàbá wa, wọ́n níṣẹ́ tó ń ṣe. Ayé òde torí ẹ̀ parẹ́. So nísìnyí, universal basic education, western education, gbogbo wa la mọ̀ pé borrow borrow ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tá a dẹ̀ borrow ẹ̀ nìyẹn, ṣùgbọ́n pé téèyàn bá borrow nǹkan, téèyàn bá yá nǹkan, téèyàn fẹ́ máa lò, èèyàn gbúdọ̀ gba gbogbo ẹ̀ training tó wà nínú nǹkan tí èèyàn yá yẹn. Èèyàn gbúdọ̀ mọ àtúbọ̀tán ẹ̀, èèyàn gbúdọ̀ mọ ọjọ́ iwájú ẹ̀. Nígbà tí ìjọba máa gbé western education wá fún wa, ọjọ́ iwájú tí wọ́n rí ni pé ó máa tún ayé wa ṣe.
Bẹ́ẹ̀ ni.
A gbà bẹ́ẹ̀.
Ó máa jẹ́ àmọ́kọ mọ́kà.
Ó máa jẹ́ àmọ́kọ
Kò ní jẹ́ káwọn ẹgbẹ́ wa lè máa yàn wá jẹ.
A gbà bẹ́ẹ̀. Ó máa jẹ́ kí ìdàgbàsókè kó bá wa, kó bá ìlú wa, kó bá èèyàn kọ̀ọ̀kan. Àkúkú gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n universal basic education, western education, pàápàá jùlọ tí ifáfitì tertiary, ilé ìwé gíga, ṣé ó ń ṣe àmójútó àwọn ìṣòro wa tá a ní ní agbègbè wa àti orílẹ̀-èdè wa? Kí ìjọba tó bẹ̀rẹ̀ sí ní máa kówó rẹ̀, ṣé o mọ̀ pé Ìjọba nígbàgbọ́ pé táwọn bá kówó lé university education, àwọn ọmọ wa wọ́n kàwé, àwọn tó wà ní mechanical department,
Àwọn náà á lè lọ bá fi gagbága pẹ̀lú wọn lókè òkun.
Lókè òkun. Wọ́n á dẹ̀ pẹ̀lú wá, wọ́n á kẹ́rù wá. Àwọn tó wà ní mechanical department, àwọn tó wà ní construction, àwọn tó wà ní building,
Wọ́n á lè lọ máa ṣe ọkọ̀ ojú omi. Wọ́n á lè ṣe ọkọ̀ òfurufú, wọ́n á lè ṣe ọkọ̀ eré.
Àwọn tí ò wá ṣe yẹn, Àbí o, àwọn tí ò wá ṣe yẹn,
Wọ́n á ṣẹ̀rọ lọ́ta. Àti rájòrí.
Àwọn tí ò ṣe yẹn, tó jẹ́ pé white collar, bóyá administrative ni wọ́n fẹ́ ṣe, tó fẹ́ máa ṣiṣẹ́ fún ṣiṣẹ́ ní ìjọba.
Ká ṣiṣẹ́ báńkì. Ká ṣiṣẹ́ báńkì, ká mójútó ètò ìjọba, ká ṣe gbogbo ẹ̀.
Industry mélòó ni ìjọba dá sílẹ̀ fún wọn tí wọ́n máa gbà wọ́n sí? Wàdúrú ọmọ tó ń wà ní ifáfitì, ilé iṣẹ́ mélòó ní ilé ìpínlẹ̀ àpapọ̀, ti ìbílẹ̀ àti ti ìjọba ló dá sílẹ̀ láti gba àwọn ọmọ tó ń graduate?
A ti bọ́ sí era, kí ni wọ́n ń pè, entrepreneur, àbí báwo ló ṣe ń sọ? Wọ́n ti sọ pé kí kálukú lọ máa dáṣẹ́ tiẹ̀ lẹ̀.
A ti bọ́ a ṣẹ̀ṣẹ̀ nǹkan tí nǹkan àfojúsùn wọn kọ́ nìyẹn o. Situation níbi ìgbà tó yíwọ́.
A dẹ̀ tún wà ní era ti aládàáni. A ti kúrò ní ti ìjọba àpapọ̀.
Ìgbà tó yíwọ́, tó dàbí ipò yíwọ́ ni ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ wá rí i pé kinní yìí ń táwọn rò pé ó máa tẹ̀yìn ẹ̀ jáde, kò wá profitable fúnjọba. Ìdí tí ò ṣe wà for profit.
Ṣé ti aládàáni?
University education tíjọba dá sílẹ̀, wọ́n kọ́ bíi pé ìjọba kọ̀ ń kówó lé ni, torí pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọmọ yẹn ó yẹ kó máa jáde. Tó bá ṣe ń jáde, tí ara àwọn tó ń ṣe mechanical ń bẹ̀, tara àwọn tí à ń lò nínú ìlú wa, Tara àwọn tó ń ṣọkọ̀ ojú omi, tí wọ́n ò ní lọ máa pe àwọn
Tara àwọn tó lọ ń ṣe ọkọ̀. Tara àwọn tó ń ṣe ọkọ̀ ẹ̀rọ ọlọ́ta, tara àwọn tó ń ṣe ẹ̀rọ ìmúnáwá.
Tó ní lọ máa pa àwọn kọ̀ǹgílá wá láti òkè òkun pàápàá láti wá máa sanwó fún wọn.
Torí mi rò bí a rí gbogbo àwọn kinní yẹn ṣe nílẹ̀ wa.
Àárí ṣe ara àwọn nǹkan tí ilé ẹ̀kọ́ gíga dẹ̀ wà fún nìyẹn, pàápàá jùlọ ti ifáfitì.
Kò yẹ kó jẹ́ ti àwọn onímọ̀ ẹ̀kọ́ nìkan, àwọn onímọ̀ tíọ́rì nìkan.
Kò yẹ kó jẹ́ tàwọn onímọ̀ ẹ̀kọ́. Ẹ ò ṣe o.
Bóyá ká lọ ṣiṣẹ́ nílé ìfowópamọ́, ká lọ ṣe tíṣà, ká lọ ṣe gbá. Ó yẹ ká ní àwọn tó máa máa ṣe tìmọ̀ ẹ̀rọ náà.
Ní a gba àfi ọ̀rọ̀ wọ́rọ̀ pẹ̀lú olùkọ́ àgbà kan. Olùkọ́ àgbà wa pé nǹkan kan ní, ó ní UCOV, ó ní ó yẹ kó pín sí méjì báyìí, àwọn kan ní ibi iṣẹ́ ọwọ́, practical.
Ká ní pé àwọn yẹn wà, àwọn yẹn gan ló máa máa gbéṣẹ́ jáde fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Bẹ́ẹ̀ ni, àwọn kan ní practical, technical colleges.
Ṣé kí n shock ẹ? Ṣé o mọ̀ pé àwọn ọmọ tó ń bá lọ léèwé gíga tá à ń sọ̀rọ̀ yìí ti fásitì, tó ń bá lọ kọ́ iṣẹ́ mechanical engineering, kán tún ọkọ̀ ṣe lásán, wọn ò lè ṣe.
What are you saying? Àwọn nǹkan tí kò
Àwọn tó ń lọ kọ́ elect kán tún iná lè ṣe lásán, wọn ò lè ṣe.
Ṣé mo para nǹkan tí àwọn àwọn ASUU tí wọ́n ń jà fún nìyẹn, pé àwọn laboratories, àwọn equipment tí ó yẹ kí wọ́n máa lò, pé kò sí níbẹ̀.
Tẹlifíṣàn tá à ń wò, wọn ò lè tún ṣe.
Òun ló ṣe yẹ ká fojú sùn sí àwọn kí ìjọba, gbogbo owó tí wọ́n ń kó lórí university education tí wọ́n rí yẹn, kí wọ́n kó wá sí àwọn ètò ẹ̀kọ́ tó máa ṣàǹfààní sí àwọn nǹkan tá a nílò gangan. Àwọn polytechnic, wọ́n ṣe practical. College of education, wọ́n ṣe practical, wọ́n máa kọ́ àwọn olùkọ́, wọ́n ṣe máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Nursing schools, technical colleges, gbogbo wa, àwọn ọmọ wa, gbogbo wa kọ́ la máa ní university education. Ṣùgbọ́n bí wọ́n ṣe gbélé wa lọ́wọ́ gbà yẹn pé ó dìgbà tó o bá kàwé dé ifáfitì, dandan dandan dandan, àtọmọ tó mọ̀wé àti kàdé bẹ́ẹ̀, àtẹ̀yí tí ò mọ̀, gbogbo wa wá fẹ́ kú síbẹ̀.
Nǹkan tí a tẹ̀ rí ni pé nǹkan tí bóyá kí n sọ pé pápá tí wọ́n ń kó wa mọ́ra nígbà tá à ń dàgbà, òun nìyẹn pé torí ní mo rántí bá a ṣe ń dàgbà, tó o bá wọ ilé ẹ̀kọ́ gíga míì, tó o wọ fásitì, O ò tí ì kàwé.
O ò tí ì ka kankan. O ò ní nǹkan kan, o ò mọ nǹkan kan.
Bàbá tèmi nígbà yẹn, wọ́n á tiẹ̀ sọ fún ẹ pé o ò tí ì lọ iléèwé gíga, nítorí mo rántí nígbà yẹn, nígbà tí mo wọ iléèwé gíga ti àwọn ìmọ̀ tó ń kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Technical Polytechnic, NCE.
No, tolùkọ́. Education tí wọ́n ń ṣe ìmọ̀ ẹ̀kọ́ àwọn tó ń fẹ́ di olùkọ́.
Teachers Training College.
Mo rántí- Mm-mm.
NCE náà ni, Mò ń sọ Yorùbá ẹ̀ ni.
NCE.
Àwọn tí education náà tí wà tó ń ṣe ìmọ̀ ti NCE. Nígbà tí mo wọ inú ilé ìwé yẹn, tí n bá ti dé ilé ìwé yẹn báyìí, nígbà tá bá tí mo resume, tí mo dé bẹ̀, torí mo fẹ́ lọ sí ilé ìwé polytechnic. Wọ́n tiẹ̀ ti mú mi ní ilé ìwé polytechnic. Bàbá mi ló sọ pé o ò lọ poly o. Òun ò fẹ́ polytechnic graduate nílé
Nílé òun o. University graduate làwọn fẹ́.
Tó bá mọ̀ pé- Tó bá mọ̀ pé o fẹ́ lọ sí ilé ìwé gíga, o ò lè jókòó lé mọ́ kó tún JAMB kọ. Mo sì lè gbà ẹ́ láàyè kó máa lọ sí ètò ẹ̀kọ́ tó olùkọ́, ìyẹn ti NCE. N bá ní, "Ah, NCE, ẹ máa gbà mí kẹ́ ẹ̀." Mo ṣáà wò pé owó mi ìjókòó lé mọ́, mi ì kọ JAMB mọ́, jẹ́ kí n máa lọ sí NCE.
Kí n gbàbẹ̀ lọ sí.
Torí bàbá mi sọ pé o ò lè lọ sí NCE kó wá sọ pé o ti kàwé.
Ó sì Kàwé.
Ó di dandan kó o tún gbé ìmọ̀ ẹ̀kọ́ ẹ̀ kọjá sí ilé ìwé gíga ti fásitì. Ní tí n bá ti wá wọnú ilé ìwé gíga yẹn, nínú ìwé NCE yẹn, fún bí oṣù kan, màá wá lọ jókòó sí kọ̀rọ̀ kan, màá wá máa sunkún.
Kábíyèsí o, bàbá ò sì mọ̀.
Pé ẹwà ayé mi ń ta.
Èmi rè lẹ́sìn.
NCE.
Ọ mà ṣe o.
NCE. Kí ni mo bá àwọn ẹgbẹ́ mi wà ní yunifásitì.
Yunifásitì yìí, gbogbo wa la jọ máa lọ.
Ń wàá máa ké.
Ìyá.
Ẹkún gidi ni o. Ìwọ̀n oṣù kan nígbà lọ́wọ́ ọjọ́ kan tí mo rẹ́ni ṣáà ṣí mi létí pé à wà á fi jẹ́ kó mọ nǹkan tó fẹ́ ṣe níbí ni.
Ó dà.
Wà á fi tẹpá ibi tó dẹ̀ wá kọ́kọ́ wà yìí, ó dẹ̀ wá dá o. Ó dájú kó jókòó sílé kó wá pé o ṣẹ̀fẹ̀ tó wá máa kọ JAMB lọ o. Ṣùgbọ́n lọ́jọ́ tèní, mò ń jèrè lóòótọ́. Mo tètè kúrò ní NCE yẹn náà, mo ṣe tán bẹ̀, mo gba ilé ìwé gíga Fásitì lọ láti tún lọ kẹ́kọ̀ọ́ síwájú sí i.
gíga lọ.
Ṣùgbọ́n ó tún jẹ́ kí ibi tó ń sọ̀rọ̀ lọ ni o pé ó tún jẹ́ kí n ní ìmọ̀ sí i. Nígbà tá a dé ilé ìwé gíga fásitì yẹn, a wá rí i pé à gbogbo nǹkan tí wọ́n ń ṣe ń bíbá náà la ti ṣe.
Gíga fásitì. Ti Ẹ ti ṣe practical ẹ̀ gan pàápàá.
Níbi tá ẹ ṣeun, níbi tá a ti ń bọ̀ kò yàtọ̀. Gbogbo nǹkan ẹ tún fẹ́ tún wa kọ́ yìí náà la ti kọ́. Ó wá jẹ́ kí ó tún wá rọrùn sí i ní ilé ìwé gíga. Wọ́n wò pé à, ó ṣe orúkọ ni wá gbé lérí báyìí, nítorí pé àwọn nǹkan tá a kọ́ gan, ó fẹ́ẹ́ lè fẹ́ ju Bẹ́ẹ̀ ni, ó fẹ́ẹ́ lè fẹ́ ju àwọn ilé ìta wa mẹ́nubà lérèfé lérèfé lérèfé.
Yunifásitì wá gbé lórí ni. Ó fẹ̀jú, ó wà complex.
Àwọn tíṣà tó fẹ́ kọ́ yín gan, wọn ò tí ì ṣetán àti kọ́ yín. Kò kàn wọ́n.
Ká ṣáà gba degree yẹn ló wá fẹ́ wá.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, kò rí bẹ́ẹ̀ ní ti iléèwé ti NCE tàti wọ́n á farabalẹ̀, wọ́n á kọ́ yín, wọ́n á ṣàlàyé.
Ṣé ó mọ iye course tẹ máa ṣe ní year one ni?
Ah, ah.
Ah, hey.
Àbẹ́ ẹ̀rọ Bẹ́ẹ̀ ni, gbogbo bẹ̀ ló ti gbogbo àwọn department ló ti máa mú ló ní sọ̀sọ̀sọ̀sọ̀ ní sọ̀rí ìsọ̀rí.
Bí ilẹ̀ bí ẹni. Àwọn nǹkan tá a ní ìdí gangan làwa ń fọwọ́ rọ́ sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni. Là ń fọwọ́ rọ́ sẹ́yìn.
Unfortunately for us, tá a bá wá gbogbo àwọn kíní visa lottery tó ń ṣe yẹn, ṣé wọ́n béèrè degree holder ni?
Ń bo.
Wọ́n á ní tailor, wọ́n wá tailor, wọ́n wá gbẹ̀, wọ́n wá plumber, Wọ́n wá nọ́ọ̀sì, wọ́n wá mẹkáníìkì.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n wá tíṣà.
Ṣé àwa ń ṣera wa báyìí?
Bẹ́ẹ̀ ni, à ń ṣera wa.
Àwọn nǹkan tá a dẹ̀ nílò jù lágbègbè wa ká lè develop nìyẹn.
Àwọn ni à ń fojú tẹ́ńbẹ́lú.
Mo ń sọ nǹkan lọ lẹ́ẹ̀kan la pé olùkọ́ àgbà yẹn sọ pé UCOF ní ọ̀rọ̀ wa pé
Ẹ já ṣe báyìí, tá a bá padà dé láti ilé agbára, ká wá mú un láti ibi UCOF.
UCOF.
UCOF tó fẹ́ mẹ́nu lé o. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́sìn wa lórí Kaftan Television Yorùbá tiyín ó ga jù lórí ètò lóore ni à ń sọ, ó ń ká wa lára.
Ó ń ká wa lára o.
Ó ń ká wa lára nítorí pé wọ́n sọ pé Nàìjíríà yìí ti gbogbo wa ni,
kó máa gbọ́dọ̀ bàjẹ́.
Òkè torí kò sí ibòmíràn tí a lè lọ. Bẹ́ẹ̀ ni,
àjò lè dàbí Rárá rárá.
ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Ó yá, gbé kémi gbé. Ó sì dàbí pé àwọn tó ń kọrin wọ́n ti yí padà lọ́pọ̀lọpọ̀.
Wọ́n á gbúdọ̀ sọ bí tán yí padà sí.
Ṣé o mọ̀ pé ọ̀sẹ̀ òmìnira náà la wà yìí?
Wọ́n bá ní gbé kémi gbọ́ pé apá ń ro mí.
Àbí? Àbí?
Bẹ́ẹ̀ ni, ọ̀sẹ̀ òmìnira la wà.
Ọ̀sẹ̀ òmìnira la wà, àbí?
Ọ̀sẹ̀ tá a máa gba òmìnira, tá a tún máa tún ṣe ọdún òmìnira. A tiẹ̀ ti ṣe ọdún òmìnira yẹn gan. Ó kàn sáà rí bákan nítorí
Àbí? Ara lọ tìkọ̀tìkọ̀.
Ara lọ tìkọ̀tìkọ̀. Ó dàbí ìgbà tí gbogbo ẹ̀ ò fara rọ.
Lọ tìkọ̀tìkọ̀. Ah, kí la fẹ́ sọ?
Gbogbo ìgboro ó ń rẹ́rìn.
Ó ní bàbá kan, bàbá yẹn Ẹ má sọ ìdàkejì.
Ká mọ́ sọ ìdàkejì ẹ̀ torí wọ́n ti ní wọn ò ní gbọ́ kinní kan lẹ́nu kinní kan.
Ẹ abọ́ rẹ̀.
Lẹ́nu tí wá ń bì.
A ní bàbá tó ti fẹ́ over 80, bàbá yẹn, ah, nǹkan ti ṣe wá o. Nǹkan ti ṣe wá o.
Wọ́n ṣe wá bá a ṣe nǹkan.
Àbí ìgbà tí nǹkan ṣe wá tá a ṣe nǹkan.
Àti a ṣe nǹkan.
À, ó rọrùn ká má sọ nǹkan mi o. Òun náà la fi wá ń wo àwọn nǹkan tó ń fà á. Níbo ni a ti bóyá a ti àṣìṣe ti wọ́ wá, níbo ló ti wọ́ wá, ló ti kùdìẹ̀kudiẹ ti kù.
Níbo ni ó ti mẹ́hẹ, níbo ni kùdìẹ̀kudiẹ ti wá. Ó ń sọ̀rọ̀ UCOF
Ẹ yóò kọ so olùkọ́ àgbà yẹn wá ní pé níṣe ni u yẹn bí ká pín sí méjì, half báyìí, half báyìí, tá a bá dà papọ̀ á di ẹyọ kan. Ní pé half báyìí, ok, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, àwọn ọ̀dọ́ tó fẹ́ kàwé 1,500,000, ẹ lọ sí fáfitì. 500,000 tó kù, ẹ pín sí àwọn ìsọ̀rí ìsọ̀rí tertiary institution tó kù. Tí gbogbo wọn bá máa fi padà pọ̀, gbogbo ohun tá à ń sọ yìí á balance, nítorí pé gbogbo wa kọ́ la máa lọ sí Ìfáfitì.
Fásitì.
Ní pé ká lọ wò ó, àwọn òyìnbó tí wọ́n ń kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìfáfitì, tẹ́ bá dé ilé ẹ̀kọ́ wọn, ẹ lè má rí bóyá ní 100 level, ẹ lè má rí ju bí ọmọ 50 ní year one. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí, ẹ rí 1,000, ẹ rí 500. Pé báwo gan ló ṣe fẹ́ wọ orí? Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣàní méní, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣàní méjì, gbogbo wọn, èyí tó yẹ kó wà ní nursing school, èyí tó yẹ kó wà ní teachers training college ẹ̀sìn, èyí tó yẹ kó wà ní polytechnic,
Kò sí bó ṣe fẹ́ wọ orí o. Èyí tó yẹ kó wà ní technical school.
College, gbogbo wa náà la wá rọ́ra wa síbẹ̀.
Rọra wa gbogbo àṣà lọ yunifásitì. Ó ṣàrí ìtàn kékeré tèmi rọra sọ nítorí nǹkan tí wọ́n ti kó sí wa lórí pé bó o bá ti lọ yunifásitì, o ò tí ì kàwé. Bẹ́ẹ̀ dẹ̀ rí ọmọ tó lọ sí iléèwé nursing, nígbà ó bá jáde tó gba ìwé ẹ̀rí ẹ̀, tó mọ iṣẹ́ nọ́ọ̀sì ẹ̀ dáadáa, yóò fi ṣe ohun re.
Ah, ṣèbóhun náà ni wọ́n fi ń wárú wọn nílùú ọba. Ṣé òun kọ́ náà fi ń wárú wọn nílùú ọba ni? Olú ẹ̀ ní kó má dàbí ṣo mọ̀ pé àwọn ọ̀dọ́ wa ń sìn, ariwo tí wọ́n dẹ̀ ń pa ń sìn wá ní education is a scam, education is a scam. Wọ́n máa sọ bẹ́ẹ̀. Ṣé nígbà tí wọ́n bá kàwé tán, tán kàwé bọ̀, tí graduate tí ò rí iṣẹ́ ṣe, tí ò rí pálí fi ṣe nǹkan kan, tó jẹ́ pé ọmọ yahoo yahoo ló wá ń padà fún lówó, ìgbà wo ni ò ní believe?
Ṣó mọ̀ pé òun ni mò ń sọ lẹ́ẹ̀kan wípé pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ mọ́ nísìn, pé àfi kọ́mọ lọ sí yunifásitì, wípé àwọn òbí ìsẹ̀yìí gan wọn Encourage àwọn ọmọ mọ́, nítorí ìwọ tí ọmọ ẹ ṣẹ̀ṣẹ̀ jáde ìwé gíga, in the name of ó ń ṣe social media influencer, tó ń rọkọ̀ wá fún ẹ, ìwé gíga tí mo mọ̀ tí mo ń sọ ní secondary school o, tí ò tí ì wọ varsity o, tó ń rọkọ̀ wá, tó ń kọ́lé.
Wọn encourage àwọn ọmọ. Iṣẹ́ wo ló ń ṣe?
Ṣé 100,000, 200,000 tí wọ́n ń gbà lórí Instagram tó fi ń bá wọn ṣèpolówó ọjà, ṣé òun ló fi ra ọkọ̀ fún ẹ?
Ṣé secondary school level yẹn láàrin oṣù, Tẹ́ẹ̀dẹ̀ gbà bẹ́ẹ̀.
Wà wá bọ́ síta, wàá gbélù, wàá bẹ̀rẹ̀ sí ní jó.
Ọmọ mi ti ṣoríire.
Ọmọ mi ti ṣoríire.
So a encourage ara wa mọ́ rárá.
Àwọn bàbá aláyé tó sì mọ lò wọ́n, wọ́n ti lò wọ́n gbẹ.
Ah, ah, kí ló ń sọ yìí?
Ẹ dákun, nǹkan tá à ń sọ lórí ètò lẹ́nìí ni pé ṣé ètò ẹ̀kọ́ fásitì yìí, ṣé ó wú wa lórí mọ́?
Ah.
Ẹ̀yin ìjọba wa gan, ẹ jẹ́ kó wú wa lórí mọ́.
Ọlá ò ṣe níbi ìjọba yẹn, nígbà tí àwọn yẹn lásọ yẹn pé nígbà tó ṣe tán, tó gbé pálí dání tí orí òun fi ṣe, tó yẹ pé ọmọ yahoo yahoo tó ń ṣe jìbìtì ló ń fún lówó, ìyẹn tún wà, ìyẹn nìyẹn o. Èyí tó wá jẹ́ pé wá ṣe tán náà ńkọ́, ó ṣe gbogbo ẹ̀, ó ṣe mọ̀, kò ríṣẹ́, kò rí kankan.
Ó ríṣẹ́.
Ó ṣẹ̀ṣẹ̀ wá padà lọ kọ́ṣẹ́ lọ́wọ́ ẹni tí ò lè fìdí ìgò kọ́ hó, tó ń ṣe yes ma fún.
Yóò ṣe yes ma nígbà tóun náà fẹ́ rí tajé ṣe.
Àbí?
Ó fẹ́ rí tajé jẹun.
Kó bá lè ọlátúwó sáré wá pa bí o, ká bá lè wo, ká fi ṣírò ara wa pé ó dàbí pé àwọn ìjọba gan, ó ti ṣí mọ́ wọn lójú, àwọn náà ti mọ̀ pé, ah, ètò ẹ̀kọ́ táwọn ń pariwo yìí, ó mẹ́hẹ̀. Nígbà tó tó gbèǹdéke kan ni wọ́n bẹ̀rẹ̀ ní wọ́n á insert Entrepreneurship ní NCE level.
Vocational training.
Ṣé o mọ̀ pé wọ́n ti ń rí i pé ó dà pé kínní ò fẹ́ bọ́ tipẹ́tipẹ́ ló dàbí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti mọ̀, because if not so, wọn ò ní ní kí àwọn ọmọ wọn má dúró kàwé níbí báyìí. Ó já sí pé ọ̀pọ̀ nu wọn mọ̀ pé òféègè ni ètò ẹ̀kọ́ tí àwọn ń ṣe fún wa. Àwọn tí ò dẹ̀ láǹfààní àti rán ọmọ lọ sókè òkun, wọ́n dá private university sílẹ̀ láàárín ara wọn. Àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ọmọ wọn, wọ́n lọ síbẹ̀ torí wọ́n mọ̀ pé òféègè ní ti ìjọba.
Wọ́n lọ bẹ̀.
Likewise, health section wa náà, torí tó bá mọ̀ pé òféègè kọ́ ni ọ̀rọ̀ ètò ìlera wa, wọn ò ní lọ máa gba ìwòsàn lókè òkun.
Ètò ìlera. Lókè òkun tó ẹ, àbí àwọn ilé ìwòsàn kan náà gan wà níbí tó jẹ́ pé mẹ̀kúnnù ò gbọ́dọ̀ dẹnu géètì
Bó kí ló ń sọ yìí lókè mẹ̀kúnnù kẹ̀?
Ní orílẹ̀-èdè wa yìí, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ah.
Ilé ètò ìlera la pè é.
Kí ló ń sọ yìí?
Gbogbo èèyàn ló yẹ kó lè ní
Kó lè afford ẹ̀ conveniently, kó má níyàn lára fún ètò ìlera.
kó ní access sí ètò ìlera. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ nílẹ̀ tá wà yìí. Gbogbo ẹ̀ náà ó ti wọ́ wá láti ibi tó ti wọ́ wá.
Ó wọ́ o. Ó ti wọ́ gidi gan.
Gẹ́gẹ́ bí o dẹ̀ ṣe sọ, a sọ pé àwọn ìjọba, àwọn ìjọba, àwọn ìjọba, àwọn ìjọba ní tó pọ̀. Ṣùgbọ́n mo like olórin kan tó ní, gbogbo wa la lọ́wọ́ ń bẹ.
Gbogbo wa la lọ́wọ́ ń bẹ.
Bí Nàìjíríà ṣe dà yìí, gbogbo wa la lọ́wọ́ ń bẹ. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, ẹ̀yin ìjọba, ẹ̀yin oníléeṣẹ́ ńláńláńláńlá, ẹ̀yin iléeṣẹ́ àdáni, oníléeṣẹ́ gbogbo ẹ̀, gbogbo wa la lọ́wọ́ ń bẹ. Gbogbo wa la lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe dà yìí, gbogbo wa la lọ́wọ́ ń bẹ.
Lára
Àwọn nǹkan tó bá yẹ káwa gan ṣe gẹ́gẹ́ bí ará orílẹ̀-èdè, ẹ jẹ́ ká máa ṣe. Ẹ ká máa fi gbogbo ẹ̀ dájọba. Jẹ́ ń shock ẹ. Àwọn ọ̀nà àdúgbò kéréje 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 ó wà tí ò da. Ìkan tí mo gbọ́ dáadáa, wọ́n dẹ̀ ní ọ̀nà yẹn, àwọn tó ní ilé iṣẹ́ àtàwọn tó lówó ládùúgbò yẹn, wọ́n ní àwọn èèyàn, wọ́n kàn rò pa àwọn èèyàn yìí, wọ́n ìyà ń jẹ wọ́n jù, wọ́n ń suffer fún ọ̀nà yìí, àwọn lágbára láti ṣe.
Wọ́n wà
Wọ́n dẹ̀ gbìyànjú láti bẹ̀rẹ̀ sí ní ṣe, wọ́n dẹ̀ ní àwọn ìjọba tó wà ní agbègbè yẹn yarí.
Wọn ò ní gbà, Wọn ò ní gbà, wọn ò ní gbà o. Wọ́n máa ní ọ̀nà ọjọ́, wọ́n máa sọ fún wọn pé ọ̀nà ìjọba agbègbè ni. Tọ́n bá fẹ́ ṣe, owó tọ́n fẹ́ fi ṣe, àpò ìjọba náà máa san sí.
Kí ìjọba wá ṣe.
Kí ìjọba wa ṣe.
Tí ìjọba ò dẹ̀ ní ṣe.
Tí wọ́n dẹ̀ ní ṣe.
Táwọn fúnra wọn mọ̀ pé ìjọba ò ní ṣe.
Àá, jẹ́ kí n tún sọ̀kọ fún ẹ o. Ó ní agbègbè kan, júùjù ni. Ó wá já sí ọ̀nà kí n pè ní iléeṣẹ́. Ó já sí ọ̀nà iléeṣẹ́ tó gbòòrò, tó tóbi, tó lókìkí ni, bíi àbà.
tó tóbi,
Àbà wa wà ńbẹ̀. Wọ́n wá lọ bá baálẹ̀ àbà yẹn pé ọ̀nà yìí ó já báyìí, ó já báyìí, á tó ẹ̀ tún fi rọrùn fún
àwọn aráàlú yín
àti àwọn èèyàn tó ń bọ̀ lọ́dọ̀ tiwa Ká la ọ̀nà síbẹ̀.
tiwa náà. Baálẹ̀ bá yarí.
ká ṣe Baálẹ̀ bá yarí, kán tó ṣe, òun máa gba owó báyìí, òun máa gba mọ́tò báyìí, àwọn ìjòyè máa gba báyìí, àwọn tó máa gba báyìí, lọ́ bá kúkú filẹ̀.
Ṣé ń gbọ́? Wọ́n máa filẹ̀ ni.
Irú baálẹ̀ àti ìjòyè yẹn náà sì ṣé wọn ìjọba kọ́ ni wọ́n?
Àwọn ọmọ wọn gan á jẹ́ ń bẹ̀.
Àhá. Ṣèjọba kọ́ ni wọ́n?
Torí ẹni tó ìjọba kọ́, àwa èèyàn ni wọ́n.
Irọ́, ìjọba kan ni wọ́n láyé ọ̀tọ̀ tiwọn. Ṣé táwọn yẹn bá jẹ́ president, governor, gbogbo wọn, ìwà tó máa wù kọ́ nìyẹn?
Yàtọ̀ tí pé wọ́n tiẹ̀ wá Ẹ wo nǹkan tí mo ibi tí mò ń bọ̀rọ̀ lọ yẹn pé wọ́n tiẹ̀ wá ń ṣèjọba gan, àwa gan lọ́wọ́ ń bẹ̀ tá a fi ń ṣera wa ló pọ̀.
Gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀ tá à ń sọ yẹn ni o. Òun ni Òun ló pọ̀ jù. Nígbà téèyàn tó ti kàwé gboyè dé PhD ní bíbáyìí, tó dé South Africa, tó sọ pé bí pé òun tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kódà pé project tóun kọ, write off ni.
Wá ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀. Can you imagine?
Wọ́n lọ ń fi write up ọmọ 100 level, wọ́n mú wá fóun pé kóun wò.
Ní South Africa tó jẹ́ pé a máa ṣẹ́nu wa gbàǹgbà báyìí, a máa máa bú wọn, wọ́n ń kàwé ń bẹ̀.
Ọlájọ, torí Ọlọ́run, jẹ́ kí a bẹ àwọn ọ̀dọ́ ní ẹ̀bẹ̀ kan.
Wọ́n ń ṣe kinní kan bẹ̀.
Ìròyìn kan lọ káàkiri lórí ayélujára, ọmọ medical student tó lọ fún ìmọ̀ ìlera, ọdún 7 ló lò Nílé ẹ̀kọ́ tí bàbá ń sanwó owó iléèwé, owó allowance, gbogbo ẹ̀, ọdún 7, aṣọ ọmọ yóò sí nílé ẹ̀kọ́.
Nílé ìwé gíga. Káì káì.
Kò ever once jẹ́ student wọn rí. A fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ ẹ bá mọ̀ pé ọpọlọ yín ò gbé àbí kò gbé course táwọn òbí yín ní pé Ẹ jọ̀wọ́, ẹ má wulẹ̀ dààmú láàmú, torí níbi tí ọ̀rọ̀ ètò àfàìmọ̀ kí ìjọba àpapọ̀ má pàpà sọ pé a máa máa sanwó ka ìwé ifáfitì ní Nàìjíríà sí tí ò ní sí ètò ọ̀fẹ́ mọ́.
Kò gbé ìwé. kẹ́ ẹ lọ ṣe. wọ́n ń san Náà.
Ẹ ṣèbí wọn ò tí ì sọ pé à ń san gbà yẹn, wọn ò sọ pé à ń san wòye tó ń bá lọ. Tó bá wá sọ pé a fẹ́ máa san ńkọ́? Ọmọ tí ó rí ò bá ti gbéwèé, ẹ jẹ́ ká mọ nǹkan tó rí ẹ̀ gbé. Má force ara ẹ̀, má dà àwọn òbí ẹ̀ láàmú.
Láàmú,
Ẹ jẹ́ á mọ nǹkan tó kò easy o, kò easy. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn òbí náà ká dẹ̀ discover àwọn ọmọ wa.
Bẹ́ẹ̀ ni, ibi tí èmi tiẹ̀ fẹ́ bọ́rọ̀ lọ náà nìyẹn wípé kò ń ṣe gbogbo ọmọ náà ló máa lọ sí fásitì, irú bí wọ́n ṣe kó àwa ní pápá mọ́ra nígbà tá à ń dàgbà.
Ọláṣà ni wọ́n kó wa pápá mọ́ra.
Tó sì jẹ́ pé a ṣáà ka fásitì ọ̀hún náà tán.
Dandan ni.
A sì ní bá mi Ẹ gba Sàtíbúkẹ́ẹ̀tì yín o.
Àti gbèdé o. Pálí yín o.
Ṣé àwa náà lè lọ ṣe tó ń wá ṣe báyìí?
Tiwa báyìí.
Àwọn báyìí á sì sọ pé tayọ̀tayọ̀. Ó mọ nǹkan tó máa ń fà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa máa ní à, a fẹ́ fi ọmọ mi yangàn, ọmọ mi náà kẹ́kọ̀ọ́ gboyè dókítà, ó kẹ́kọ̀ọ́ gboyè onímọ̀ ṣègùn, ó kẹ́kọ̀ọ́ gboyè onímọ̀ ẹ̀rọ, ó kẹ́kọ̀ọ́ gboyè adájọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Graduate méjì mo ní.
Ṣùgbọ́n ojú wọn náà ti ń là ń sìn.
Ẹ lọ wo àwọn lọ́ọ̀yà charge and bail.
Ojú wọn ti ń là ń sìn. Ojú àwọn òbí wa ti ń là ń sìn.
Wọ́n máa gbé fáìlì káàkiri kínní.
Ó mọ oyè tí àwọn òbí wa gbọ́ ń sìn, èdè ìtàn gbọ́ ń sìn.
Gíní?
Owó ni.
Owó ni. Wá ṣáà ti mówó wá. Ṣùgbọ́n ọlá má wàá gbàgbé.
Èdè owó làwọn òbí òde ìwòyí gbọ́.
ká tó ká tó round up Ká tó round up ni pé àwọn ọmọ kan wà tó jẹ́ pé destiny ayé wọn ni pé ìwé náà máa fi là láyé wọn.
Bẹ́ẹ̀ni.
Good. A máa kún àwọn a máa kún àwọn yẹn nípa dáadáa.
Ó di dandan torí ta ló máa ṣiṣẹ́ nílé Tí ò bá sáwọn yẹn, ta lá ṣiṣẹ́ nílé ìwé ìfowópamọ́? Ta lá ṣe agbẹjọ́rò? Ta lá ṣe Ta ló máa ṣiṣẹ́ nílé ìwòsàn láti di dókítà, láti di nurse?
Ta ló máa ṣiṣẹ́ ní House of Assembly? Àwọn ilé gíga gíga. Nǹkan tá à ń sọ nìyẹn, kò ń ṣe pé a fọwọ́ rọ́ ètò ẹ̀kọ́ ifáfitì sẹ́gbẹ̀ẹ́ kan.
Ah, gbogbo ọ̀rọ̀ atótónu tá a ti ń ṣe látàárọ̀ náà kò sọ wípé a fọwọ́rọ́ sẹ́gbẹ̀ẹ́. Ohun tá à ń sọ ni pé àwọn ìjọba ò ṣe ń tó tọ́ tó nípa ti ètò òṣèlú ilẹ̀ wa. Nípa ti ètò òṣèlú, Ẹ̀kọ́ ni o, ti ètò ìlera ni o, ti ọ̀nà ni o, Ètò ọrọ̀ ajé ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tẹ̀kọ́. ọ̀nà ni o, ètò ọrọ̀ ajé ni o.
Wọ́n ò ṣe nǹkan tó tọ́. Ẹ dákun, ẹ̀yin ìjọba, ẹ máa ṣe nǹkan tó tọ́. A ti dá taṣarán fáṣarán, a ti dá ti àṣàràn fáṣàràn, torí aṣọ ti gbogbo àwa ọ̀tọ̀kùlú ìlú pàápàá. A ti sọ ta, aṣọ tàwọn baálẹ̀, aṣọ tàwọn ordinary landlord míì, wọn help situation.
Àwọn CDAs.
Bẹ́ẹ̀ ni, ẹ help situation.
Ilé chairman, Chairwoman, gbogbo wa.
Ẹlòmíì kí Kí títì bá lè fẹ̀ dáadáa, wọ́n fẹ́ mú ìwọ̀n ẹsẹ̀ bàtà 2 lásán nínú ilẹ̀ iwájú ilẹ̀ àtàkù.
Local government chairman. Bẹ́ẹ̀ ni.
Rárá rárá o.
Kí gọ́tà kómi lè máa lọ́nu gọ́tà.
Rárá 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 o.
Gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀.
Gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀. N tá à ń sọ nù pé gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀. Ẹ dákun, bí ètò òṣèlú ṣe wá ń lọ yìí, tá a tún fẹ́ yan àwọn aṣojú wa míì, ẹ jẹ́ á ṣe pẹ̀lú orí pípé o. Bí èkejì mi ṣe sọ lẹ́ẹ̀kan pé ká má jẹ oúnjẹ ọmọ nínú oyún, ká sì má jẹ ègún mọ́yán, ká má jọjọ́ ọ̀la wa mọ́ rẹsì, ká má jọjọ́ ọ̀la wa mọ́ 10,000, 20,000.
Mọ́yán o. Owó tí ò ká nǹkan kan.
Ètò àti máa ṣe campaign ó máa tó bẹ̀rẹ̀ ńsìn. Kálukú máa máa sọ pé once upon a time I don't have a shoe.
Mo ti gbọ́.
I know how to, mo mọ bó ṣe ń rí lára.
O ti ń O ti ń ka manifesto.
Lórí irọ́. Ó ní mò ń sọ wípé tó bá dé sìn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kà wípé a mọ bó ṣe rí lára, àní bàtà ńgbà kan, àláṣọ, àní gbá, àláwo, ẹ̀gbá àwo ìsasùn, tó sì jẹ́ pé ńgbà ọwọ́ wọn bá ti tẹ ìkú dà tán.
Ọjọ́ kejì ọjà náà ni.
Ìṣe story ní.
Òfófó. Ẹ dákun, bó bá ṣe rí lọ́dọ̀ wa, ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí, ètò òṣèlú ilẹ̀ yìí, gbogbo ẹ̀ náà láti mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ni. Gbogbo bó ti ń dùn wá náà láti ti ń sọ. Èyí tó bá ti ta mọ́ ẹ̀yin ìjọba, ẹ jẹ́ á mú. Èyí tó bá ti ta mọ́ ẹ̀yin èèyàn wa, àtẹ̀yin tẹ̀ ń wò mí, àtèmi, ẹ jẹ́ á mú.
Bẹ́ẹ̀ni. Àtèmi náà.
Bẹ́ẹ̀ ni, àti gbogbo wa pátápátá, ẹ jẹ́ á mú. Ká dẹ̀ máa ṣe àwọn àtúnṣe. Ká lè bá ní ìlú tó dáa, a better Nigeria, ilé tó dáa, ìlú wa náà, ilé wa náà ni.
Bẹ́ẹ̀ni.
Ní kò pẹ́ kò pẹ́. A fẹ́ máa fi àdágbà ètò tèní rọ̀ síbí kan. Èkejì mi, jẹ́ ká máa dágbére.
Bá ṣe ń fi àdàgbà ètò rọ̀ náà ni à ń ra ọwọ́ ẹ̀bẹ̀ sí àjọ ASUU àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀.
Ìjọba.
Bó tilẹ̀ jẹ́ pé nígbà tí wọ́n dé kóòtù, àwọn adájọ́ ní, "Ẹ̀tọ́ ASUU ni wọ́n ń béèrè fún, wọ́n lè gbé ẹjọ́ wá." So fún ìdí èyí, àwọn ò lè ní kí wọ́n máa gbé ẹjọ́ wá láti ṣẹjọ́ wọn, ṣùgbọ́n ìjọba àpapọ̀ ní káwọn kúrò ní ilé ẹjọ́, káwọn lọ yanjú ẹ̀ ní àárín ara wọn.
Nítùbí ǹlùbí. Nítorí ńgbà ẹ̀dá, ńgbà ẹ bẹ̀rẹ̀ kò sẹ́ni tó mọ̀.
Ọ̀rọ̀ wọn dàbí ọkọ àti ìyàwó ni, ṣé wọ́n lè gbéra wọn lọ kóòtù kan tún dọ̀rẹ́ mọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ẹ bá wa wá ọgbọ́n dá sí i.
Nígbà tá à nípa ilé ìjọba run, ilé ìwé gíga run, tá sì tún nípa ìjọba náà run.
Àbí, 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 Ẹ jẹ́ ká ro ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí, yóò sì sàn, yóò sì dùn. Wàrà tó yin wá, èyí tó ti ń dùn tọ́lọ́run ti fún wa. Ah, ó fẹ́ dàbí pé ó fẹ́ máa kan, Ọlọ́run ò ní jẹ́ kó kan. Elédùà yóò sọ gbogbo mára wa, yóò sọ dòyìn lórílẹ̀-èdè yìí láṣẹ Èdùmàrè. Ire àtayọ̀ báyìí la fi máa pàdé lówùúrọ̀ ọ̀la. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ pàdé mi lórí ẹ̀rọ alátagbà TikTok àti Instagram @ayọ̀ngbénu_alága. Bákan náà, gbogbo ẹ̀rọ alátagbà wa ló ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán wa. Kẹ́ máa bá wa pàdé níbẹ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn amójú ẹ̀rọ wa, Wáídì ní, Rachel ní, àti bẹ́ẹ̀, Raphael ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí n ṣe bye bye lápá ọ̀dọ̀ tèmi kí Ọlá kó kásẹ̀ ètò ńlẹ̀ lónìí.
Ó ṣeun èkejì mi, ẹ kú àtótónu látàtàárọ̀. Kó lè dáa náà là ń kúkú ń sọ. Á dẹ̀ kúkú dáa láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Gbogbo pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta sì ti nà ní pọ̀pá, gbogbo ẹni tó bá ti tàbá, ẹ jẹ́ ká máa ṣe àwọn àtúnṣe ni. Ẹ má sọ pé àwọn ọmọ yìí ẹnu wọn tí ẹ gbọ́rọ̀, kó lè dáa náà ni. Àwọn ọmọ wa àti ọjọ́ ọ̀la wa kó lè bá dáa. Ìlú Nàìjíríà bá ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún òmìnira yìí náà, ẹ dákun, ẹ jẹ́ ká mójútó ọ̀rọ̀ òṣèlú ilẹ̀ wa. Á máa dùn láṣẹ Ọlọ́run ọba, kò ní kan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣọlá fún mi, Aláṣàkẹ́ tí ń gángan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ àwọn èròǹgbà yín, ẹ tẹ̀ jíṣẹ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́, ẹ tẹ̀ ṣọwọ́. Bá tí wọ́n sọ pé ire àtayọ̀ náà látún pàdé yín lówùúrọ̀ ọ̀la. Ẹ dákun, ẹ má jẹ́ ká ní ìwà aládàánìkan jọpọ́n, ká sì má ní ìwà ìmọ̀tara ẹni nìkan. Ká gbé ìlú yìí, àbí? Wọ́n ní kí ìwọ gbé, kémi náà gbé, Kí gbogbo wa jọ gbé, kó lè bá rí bó ṣe yẹ kó rí.
Kémi gbé, kí gbogbo wa jọ gbé.
Ó dàbọ̀ ó dìgbà kan náà, ire àtayọ̀ la tún fi pàdé.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.